Ọlọ́run máa ń mú mi, mọ́ fà mí fáwọn amú mi. Ọlọ́run máa ń mú mi, mọ́ fà mí fáwọn amúni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kọ̀gbọ́n ni. Ọmọ aráyé wọn lẹ́nu púpọ̀, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì, ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí. Bákan náà ni mo kí gbogbo àwa abiyamọ òdodo. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa lọ́ọ̀dẹ̀ yìí, aburú ò ní dé bá wa, wàhálà ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní bá wa lójijì. Nǹkan ṣẹlẹ̀ nìbàdàn, ọ̀kàrò òkú wálé lójijì ńlá gbọ́ròyìn ọ̀hún wípé àwọn ògo ẹ̀yìn ọ̀la wa, àwọn ọmọ tó yẹ ká fílẹ̀ bá a bá dàgbà, àwọn ìràwọ̀ táwọn ò lójú, àwọn òròmọdìẹ tá ń gbàdúrà ń pé kí àṣà ayé ìrèrè ayé ọmọ gbé wọn lóró mọ́, kí wọ́n lè dàgbà, kí wọ́n lè dàkúkọ́ gàgàrà, kí wọ́n lè dàgbà, kí wọ́n lè di obídìẹ tí yéyin tí pamọ́ rẹpẹtẹ. Ọlọ́run ló fi fúnni, Ọlọ́run gbà lọ. Akọni ó bàjẹ́, ìkà ọ̀kàn jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni. A máa rọrùn láti wí lẹ́nu, ṣùgbọ́n bọ́ bá kan èèyàn lèèyàn máa ń mọ̀ wípé ó máa ń nira láti practice. Mo bá gbogbo àwọn òbí àwọn ọmọ yìí kẹ́dùn. Irú àdúrà wo la fẹ́ ṣe fún wọn? Irú ìpẹ́ wo ńlá ṣe fẹ́ni tí kòkó pààyẹ́ ẹ̀ jẹ́? Ṣé ká wí fún pé bí kòkó ṣe máa ń ṣe ni? Tàbí ká sọ pé Ọlọ́run ó pèsè ìyá míì fún gbogbo àwọn òbí ọmọ wọ̀nyí ni wọ́n ń dunnú, wọ́n ń múra kùkù kẹ̀kẹ́, wọ́n ń wo Kérésìmesì níwájú, wọ́n ń gbàdúrà kó bá wọn láyọ̀ àtàláfíà. N táwọn fi ṣe ọdún fáwọn ọmọ àwọn kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó pèsè fáwọn. Òye yé mi pé ọ̀pọ̀ nínú àwọn òbí wọ̀nyí ló ti múra ọdún kalẹ̀. Gbogbo táwọn ọmọ wọn fi sọdún wọn ti rà á. Àwọn tí ò tí ì ra ti ṣètò, àwọn tí ò tí ì ṣètò múra láti ṣètò. Àtìyá àti bàbá, ìdùnnú lọmọ jẹ́ fún wa. Chief Commander Ebenezer Obey ó ní ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí, ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí, ìyá àbúrò kú ewu. So Bíbélì wa sọ wípé ọmọ ní ìní Ọlọ́run, ọmọ inú sì ní èrè rẹ̀. Ó jẹ́ yé wa pé bí ọfà tiri lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn ọmọ wa rí. Ọlọ́run níjà fojú sunkún ọmọ. So láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, níbi téèyàn ti mú ọ̀rọ̀ sọ mi ò mọ̀, because ìgbà tí mo gbọ́ wípé ọmọ mẹ́ta, ọmọ márùn-ún, pé wọ́n rọ̀ṣì àwọn kan lọ sí hospital, ẹ̀bẹ̀ àdúrà ni mo fi sọ́lọ̀ wípé Ọlọ́run, àtẹyọ kan àti méjì, èwo ló ṣe é gbọ́ ń bẹ̀? Mẹ́ta márùn-ún, mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè pé ibo ni parent àwọn ọmọ yìí máa fẹ́ wà nísìnyí, kí ni condition àwọn òbí àwọn ọmọ wọ̀nyí? Lónìí ni mo wá ń gbọ́ wípé ó ti pé 35 àwọn ọmọ kéékèèké tó jẹ́ ìpè Ọlọ́run.
Ẹ dákun, níbo ni ká ti bẹ̀rẹ̀? Bó bá jẹ́ mi, bó bá jẹ́ wọ, position wo la máa wà? Position tá a wà yẹn gangan ni concern mi. Mo kàn ṣáà ń gbé wò látàná, mo kàn ṣáà ń rò látàná. I don't want to say anything about it, but I think I have to say something about it. At least tó bá jẹ́ kí n sympathize pẹ̀lú àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí lásán tààrẹ̀ náà ni. Kò sí ìpẹ̀, kò sí àrọwà tá a fẹ́ ṣe fáwọn òbí ọmọ àti bàbá àtìyá ọmọ. Ìyá tó bá mú lára àwọn ọmọ yẹn lọ, tọkọ ò ní mọ̀ sí bó ni kò ṣe sẹnu rojọ́ bó bá padà délé. Bàbá tó mọ̀ ọmọ lọ ńgbà tíyàwó ẹ̀ ò lọ́wọ́ sí i, báwo ni kò ṣe fail? Ọmọ tó bá lòun ọ̀ lọ tí wọ́n fagídí mú lọ, bóò ní káwọn òbí ó ṣe fail? Wọn lọmọ yóò dẹ̀ fẹ́ lọ o. Ara ó rò fọmọ mi pé kò ń wọ́n máa lọ, ṣùgbọ́n tá gbà táwọn òbí bá he lápá, ọmọ mélòó ló gbọ́n pa ẹ̀? Ọmọ mélòó lọ́mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe? Àwa parent lásán ń gọ wọn síwájú, láti wọ́n síwájú. Olórí àtijọ́ Madam Naomi Sílẹ̀kùnọlá Ògúnṣèyí tí wọ́n ṣètò yìí, woman yìí ò lérò rẹ̀ bẹ́ẹ̀, because mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣépè, tí wọ́n ń sọ oríṣiríṣi. Inú oore ni o, oore ló fẹ́ ṣe, ìdùnnú àtayọ̀ ló fẹ́ mú bá àwọn ìdílé kan, but unfortunately ẹkún ló padà já sí. Kò sẹ́ńtọ́mì ẹ̀ wà ń bẹ̀ tí nǹkan ò ṣe ọmọ tiẹ̀ tí ò ní sunkún. I mean, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀ tí wọ́n mọ̀ ọmọ wọn wá, nǹkan ò ṣòbí, nǹkan ò sọmọ wọn, ṣùgbọ́n wọ́n rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, they will cry. Madam Sílẹ̀kùnọlá gan fúnra lára ẹ̀, mo sọ fún èèyàn kan lónìí, mo ní yóò ti sunkún, ẹ̀yìn ìjọ ò ti fẹ́ bọ́ ta, because abiyamọ ló náà. Ọkàn jẹ́ wípé ọ̀nà tí ètò yẹn gbà wá ló kù díẹ̀ káàtó. Gbogbo ẹ wá rìn wọnú ara wọn. Ọkàn Oríyọmí Hamzat, ọ̀nì ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn, mo gbọ́ wípé ibi tó ti ń gbà tọ́jú ló wà, because Oríyọmí is somebody tó jẹ́ wípé ó máa ń kó ọ̀rọ̀ èèyàn míì sọ́kàn ju tiẹ̀ lọ. I can say that with any doubt. Yes, Oríyọmí Hamzat a máa kó ọ̀rọ̀ ọmọ míì, a máa kó ọ̀rọ̀ ẹlòmíì sọ́kàn ju tiẹ̀ lọ. Bó ṣe wà yẹn, ó prefer kó ọmọ ọmọ jẹun ju káwọn ọmọ ẹ̀gbẹ́ tàbá àwọn ọmọ tó wà lára ẹ̀ kí wọ́n má jẹun. Kò ẹsẹ̀ máa ṣe bàbá àwọn ọmọ kékeré, ó ti ń ṣe tipẹ́. Ó fẹ́ràn láti máa máwọn ọmọ aláìníyá aláìní bàbá sọ́dọ̀ láti máa tọ́jú wọn for years. Ó dẹ̀ sì ń ṣe dòní. So àtòun àti Madam Naomi, wọn ò ró gbabi tí kinní ọ̀hún yọ sí o. Òró ni wọ́n fọkàn sí, ìbúlò ti yá. Now, kí làwọn àkíyèsí tí mo ṣe? Firstly, ẹ jẹ́ kí n Fàkókò yìí kí gbogbo àwọn òbí tí kádàrá sọ wípé kí wọ́n wà nínú àwọn tó pàdánù ọmọ. Ọlọ́run Elédùmarè nìkan ní tu ẹ̀dá nínú, kò sí iye àrọwà tá a lè pa fún yín. Ọlọ́run Elédùmarè nìkan ló lè pàrọwà fún yín. But I want you to know, to have this on mind, that sincerely, with all my heart, I sympathize with you. Mo fi Ọlọ́run ọba búra wípé mo lè mọ́ sọ ẹkún lami sójú, but mo ń sunkún sọ́kàn, mo ń sunkún sínú. Mo ṣáà ń fi ṣírò ara mi ní ṣáṣá. Kéèyàn ó bímọ lónìí kó jáde láyé lónìí, ìyá àti bàbá ní kẹ́ ẹ bi léèrè. Ìyá tó ru ọmọ fódìdí oṣù 9, tó ru oyún fódìdí oṣù 9, bàbá tí ń kẹ́yàwó lójú nímú, ara antinata, ara antinata, ibi báyìí lọ́wọ́ sí ẹ̀gbẹ́ bíbáyìí ní ń dùn mí. Njọ́ tọkọ ọba gbálẹ̀, njọ́ tọkọ ọba tẹ́ní, njọ́ tọkọ ọba tẹ́bùsùn látàrí condition tó wà, njọ́ tọkọ ọba lọ sọ́jà láti lọ ra nǹkan, njọ́ téèyàn tí ó máa dáná lọ́wọ́ tí ò ní lè parí ẹ̀ téèyàn bá dáná parí. Káwá bímọ ọ̀hún tán, kí wọ́n wá sọ pé ó jáde láyé ńjọ́ tá a bí gangan. Ẹ wo inú ìbànújẹ́ téèyàn wà. Ká tó wá sọ wípé àwọn ọmọ tí wọ́n ti ń rìn, ìjọ́rí tí wọ́n ti wà níléèwé, àwọn òbí wa he wọ́n lápá. Ẹ jẹ́ ká rèé pàdé Olórí Naomi tó lóun fẹ́ fún alẹ́bùn ọdún. Ìyẹn kọ́ làkọ́kọ́ ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ nílé Ifẹ̀ ńgbà tó wà ń fẹ́ dáadáa. So inú ìbànújẹ́ ọkàn ló ń gangan wà fúnra lára ẹ̀. Wọ́n ní wọ́n arrest ẹ̀, fine, and that is the normal thing. Ìṣẹ̀lẹ̀ tí bí ó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n torí pé Olórí Naomi ò wá fẹ́ kábíyèsí wa mọ́, kò fẹ́ bàbá wa mọ́, kò túmọ̀ sí pé ká má lè sòótọ́ ọ̀rọ̀. She's a woman, a mother, and she loves children so much. Kó tó bímọ gan àti ńgbà tó ń gangan bímọ. So lọ́kàn Madam Naomi, this is time to pay back to the society. A kò rí lójú ẹ̀ tí gbogbo à ń celebrate ọdún pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún. Gbogbo èèyàn kọ́ ni máa ń ní nǹkan láti celebrate ọdún. Káwá wò pé tó Ọlọ́run dá mi láre nínú àká mi, at least èmi náà lè nawọ́ sírò èèyàn iye èèyàn báyìí. N tó gbé Madam Naomi lọ sí Ìbàdàn nìyẹn o. Ìdí tó jẹ́ kó choose Ìbàdàn ó hàn sọ́lọ́run, ṣùgbọ́n a máa níbi tí ẹ̀mí èèyàn máa ń mú láti ṣàwọn nǹkan kan. Kí ló wá fàṣẹlẹ̀ yẹn tó fi rí bẹ́ẹ̀? Because àwọn èèyàn kan fẹ́ máa béèrè wípé sáwọn ò nílẹ̀ ní bínú ń pé ńgbà tí Madam Naomi tí wọ́n ti fi bàbá ría sílẹ̀, Ọọ̀ni Àdìmúlà, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, pé látìgbà náà ni nǹkan ò ti dán mọ́rán lọ déédéé fún olórí Naomi. Ìyẹn kọ́ la fẹ́ sọ, ṣùgbọ́n ṣe ló dàbí ẹni pé látìgbà náà lólórí ti ń gbìyànjú láti bọ̀ sípò padà. Well, òye tó yé mi nínú ìrìn àjò ẹ̀dá ni wípé lákòókò kan kò sẹ́ni tí ayé máa rí látàárọ̀ dálẹ́. Do you know what I mean by that?
Kò sẹ́ni táyé máa rí látìgbà tán ti bí títí tí ó fi jáde láyé pé òun nìkan, òun nìkan, òun nìkan, òun nìkan, òun nìkan, òun nìkan. No, àwọn èèyàn kan máa wá, wọ́n lọ, làwọn míì ò fi wá, làwọn míì ò fi lọ. So báyé ò sì máa ṣe tí táyé fún máa yípo nìyẹn. The earlier the better. Tí ẹ̀dá bá wá gbà fọ́lọ́run pé ah, ń bọ́lọ́run yìí ti fohùn hàn rí, àákò ló tún yí, ọwọ́ aago ló tún yí, tẹ́dá bá ti lè máa gba kámú, yóò ní ìbàlẹ̀ ọkàn, because níbi téèyàn fẹ́ kó èèyàn 5,000 sí, oríṣiríṣi àwọn nǹkan lèèyàn gbọ́dọ̀ ṣètò rẹ̀ sílẹ̀. I am not blaming the former olórí, but mo ń ṣàlàyé nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí analyst. Ó ní wípé níbi téèyàn fẹ́ gbàlejò 5,000 sí, because she said pé àwọn ọmọ 5,000 ló fẹ́ fún lẹ́bùn. Now, òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá láti Èkó, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ bí wọ́n ṣe gbọ́ announcement yẹn lórí rédíò. Àwọn kan múra ti tètè dé sílẹ̀, ṣùgbọ́n èrò tá a wí ti pọ̀ jù. My lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, gbogbo ẹ̀yin abiyamọ, ẹjẹ́ àti bí ìsánákì èso ògùn. Kò sí nínú wa tí yóò máa ṣènáwó tí yóò expect àwọn tó fìwé pè nìkan. Kò sí ká ẹ ṣe ìnáwó yẹn nínú holẹ̀, àwọn tẹ́ ẹ̀ sọ fún máa yọjú. Àwọn tó mọ̀ yín wọ́n wá, àwọn tí ò mọ̀ yín wọ́n wá, àwọn tó mọ̀ èèyàn tó mọ̀ yín wọ́n wá. Lára àwọn tẹ́ ẹ pè tí ń bọ̀, ààrẹ tí ó tún mọ́rẹ́ ìdání, ààrẹ tó àtàbúrò ẹ̀ ọjọ́ wá wí alágbájá ní ṣe nǹkan àgbọ́dọ̀ jọ débẹ̀, ṣé wọ́n lé wọn padà ni? Bẹ́ẹ̀rù ṣe ń pọ̀ bí ìnáwó lélẹ̀, ọmọ 5,000 lélẹ̀ wà lẹ́ni kan wà. Kò sí kò sóǹkà kan tí ń kà wọ́n tán fi máa pé 5,000 tán fi sọ pé àwọn tó kù kàn má wọlé mọ́. Bẹ́ẹ̀ bá béèrè ọmọ 5,000, ẹ máa expect 10,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni ó gbọ́ ló máa wà. Ntọ́ wá fàṣẹlẹ̀ yìí jù, òun náà nìṣẹ́ àtòṣì tó gbàlú, àìríjẹ àìrímu tó gbòde kan, àìnílọ́wọ́ ń lọ fa sábàbí ọ̀rọ̀, because èmi béèrè wípé kí ni wọ́n fún ọ tó tó bẹ́ẹ̀, kí ni wọ́n fún ọ tó tó bẹ́ẹ̀? Because bíyàwó mi bá mọ̀mọ́ mi lọ sírú ẹ̀, má béèrè lọ́wọ́ ẹ̀ ńgbà tó bá dé. Tó bá dé, ó gbọ́dọ̀ gbé mọ́tò bọ̀ wípé mọ́tò náà fáwọn o. Yes, tàbí ntọ́wọ́ tiẹ̀ dáadáa, kì í ṣe pákéjì sínú nylon bag ni yóò gbé wá fún mi nítorí ẹ̀ ló ń ṣe lọ sírò nǹkan bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wá wá látẹ̀kọ́, irú ẹ̀bùn wo náà fọkàn sí páwọn ń bọ̀ wá gbà? Sẹ́yìn iPhone náà fẹ́ há fún wọn ni àbí iPad? Kí lẹ̀bùn tán fẹ́ fún wọn tó pọ̀ tó bẹ́ẹ̀, tó le tó bẹ́ẹ̀? Anybody tó bá jẹ́ èèyàn tó ní ọpọlọ gbọ́dọ̀ mọ̀ wípé èrò máa pọ̀ ńbẹ̀. Àǹbọ̀ bá jẹ́ mi ni, naturally, ńgbà tí mo ti dẹnu géètì tí mo ti rérò tó ti pọ̀ ńlẹ̀, mi ní dúró mọ́, because a ti rí ibi tí stampede ti ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà. Ṣé recruitment immigration kan náà ń ṣe lọ́dún náà lọ́hùn táwọn èèyàn fi ń rí bọ́, táwọn yóò ti fi kú rẹpẹtẹ báyìí? Recruitment immigration ni. Àwọn géńdé ọlọ́run nìyẹn o. Stampede ti ṣẹlẹ̀ ní Mecca tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kú lọ́dún tó lọ. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ní ń bẹ láàrin wọn. Níbikíbi tèrò bá ti pọ̀ jù, táàtì máa dùn nǹkan mọ́ra wa lọ́wọ́ wìtìwìtì, stampede máa ṣẹlẹ̀ ńbẹ̀.
Because níbi tí kan bá ti jábọ́lẹ̀, ọmọdé ò kí ń fẹ́ kí nǹkan sọnù. Ló fi jẹ́ pé bóúnjẹ bá jábọ́ lọ́wọ́ ọmọdé, yóò fẹ́ mú padà, yóò fẹ́ jẹ́. Àwa òbí lásàrè gbà lọ́wọ́ ẹ̀ lásọ̀nù pé it's dirty, don't eat it, you can't eat it again, it's dirty, it's contaminated. Àwa lásàrè fi gbólóhùn gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Tá a bá rí mi ìfọmọ yẹn, tó bá jẹ́ ọmọ kékeré gan, tá a bá rí mi ìfún ní òfin ní sunkún, because lọ́kàn tiẹ̀, kó wọ́n gbọ̀dọ̀ tí bẹ̀ nù, kó wọ́n jẹ tó wọ́n jẹ, tó bá dẹ̀sẹ̀ jẹ mọ́kúta àbí yẹ̀pẹ̀, kó wọ́n rún mọ́ra wọn. Ọmọdé ò kì í fẹ́ sọ nǹkan nù. Ọmọdé ò kì í fẹ́ ṣe kíni, ọmọdé ò kì í fẹ́ sọ nǹkan nù. Lílì tó túmọ̀ sí wípé ààyè yẹn kéré fún iye àwọn èèyàn tí ń bọ̀. That is number one. Secondly, kí ni provision tó wà ńlẹ̀ fáwọn stewards, fáwọn security, fáwọn àwọn ṣáwọn ṣàwà ń bẹ̀? Kí la arrangement? Ńbo ni wọ́n ní wọ́n máa tò sí? Bóun náà ṣe máa tò? Nǹkan fẹ́ fún wọn, báwo ni wọ́n ṣe gbà? Èèyàn mélòó ló wà nílẹ̀ láti máa fi lé wọn lọ́wọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó wà létò. So òye yé mi pé ká ní Madam Sílẹ̀kùnọlá Naomi ká ló sì wà ní ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Sorry o pé mo mọ̀ yẹn sí o. Èmi mọ̀ wípé very necessary arrangement will be on ground tó bá jẹ́ pé Ìbàdàn náà ti fẹ́ ṣe. Number one, yóò ní ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nú, yóò ní ọwọ́ àwọn expert nínú. Àwọn expert ní ó wá suggest normal venue fún program bẹ́ẹ̀. Arrangement ó ti wà, ẹ̀bùn tán fẹ́ fún wọn, ibo ni yóò wà? Sínú mọ́tò ni ó wà ní àwọn tí ó mọ̀ fún wọn. Báwo lẹ́nìkan ò ṣe nígbà lẹ́ẹ̀mejì? Sẹ́ni ọba mọ́ ọmọ méjì mẹ́ta wá, ṣé gbogbo wọn náà ni wọ́n fún? Àbọ̀mọ kan nínú ìdílé kan ni? Gbogbo arrangement yẹn ló ti máa wà ńlẹ̀. Àṣìṣe ò kọ́gbọ́n o, kò dẹ̀ lọ́gàá, kò dẹ̀ sẹ́ńtọ́ dàgbà kọjá àṣìṣe. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ìgbà míì èyí ò ti ṣe tán kó tó dàtẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí ó ẹ̀sẹ̀ mọ́ wá fabẹ́ pamọ́, ọ̀bẹ ọ̀dẹ̀ ti jí sí ọwọ́ ẹ̀. So ìtọ́pọ̀ lórí social media ni pé olórí Adéyẹyè Ògúnwùsì, olórí Naomi Ògúnwùsì, olórí Naomi Ògúnwùsì. No, olórí ò kì í ṣe Naomi Ògúnwùsì mọ́. Naomi Sílẹ̀kùnọlá Ògúnṣèyí. Wọ́n ti láwọn ò fẹ́ kábíyèsí mọ́, wọ́n ti yọ̀ǹda lé Oòduà. So ilé Oòduà náà ti fi àtẹ̀jáde síta òun lélẹ́yìí. Wọ́n kẹ́dùn gidigidi pẹ̀lú ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ìbàdàn Funfair Stampede: House of Oduduwa sympathizes with Oyo government, organizers and the bereaved families. The House of Oduduwa extends its heartfelt sympathy to the government of Oyo State, the organizers, Agidigbo Radio owned by Oriyomi Hamzat, the Women in Need of Guidance and Support Wings owned by a former queen at the Ooni's Palace, Miss Naomi Shilekunola Ogunseyi, the bereaved families of the young souls lost in the tragic incident in Ibadan yesterday. We share in the grief and pains that has engulfed the affected families. We pray that Olodumare grants them fortitude to bear this trying time. We also express our solidarity with the government of Oyo State as they navigate this difficult moment, especially Mr. Governor's commendable Responsiveness. This tragedy underscores the urgent need for collaborative efforts in ensuring the safety and well-being of our children across Nigeria. While at the Ile Oodua, here as a queen, Ms. Naomi Shilekunola Ogunseyi demonstrated love and cares to the children of Ile-Ife through similar events, which she executed passionately to give succor to children of indigent parents every December periods like this. The House of Oduduwa pledges to support all efforts aimed at bringing solace and healing to those affected by this devastating loss. The House of Oduduwa calls for immediate actions to prevent such unfortunate incidents in the future, emphasizing the need for rigorous adherence to safety standards and child welfare policies in educational institutions. While the situations call for solemn reflection and collective responsibility, we would want to express dismay at the unprofessional conduct of some bloggers who have chosen to sensationalize the tragic incident rather than uphold journalistic integrity. The dissemination of unverified and distorted information has only compounded the grief of the families and individuals directly affected. We urge all media practitioners to exercise restraint, compassion, and professionalism in reporting sensitive issues, as their narratives significantly influence public perception and healing processes. The House of Oduduwa encourages all stakeholders, from government officials to the media and citizens, to unite in compassion and constructive dialogue. Let us honor the memories of the departed by fostering a culture of care, respect, and accountability in our communities, rather than being discouraged by the sorrowful end of the event, which was initially planned to show love for the children giving helping hands to their parents during this Yuletide. Ms. Naomi Shilekunola, Mr. Oriyomi Hamzat, and their co-organizers should remain committed to doing such laudable programs for the children, but with better plans and strategies of execution in the future. Lesson must be learned. May this sorrowful moment inspire a renewed commitment to protecting our children, preserving our shared humanity, and upholding the values of truth and empathy. Signed, Otunba Moses Olafare, Director, Media and Public Affairs, Ooni's Palace. Tẹ́ bá wo nínú ọ̀rọ̀ tó jáde láti palace, ọ̀rọ̀ ìbánikẹ́dùn àti ìdúró tì ní gbangban ni. So from this room, I heartily sympathize once again with the families of the departed souls, with Miss Naomi Shilekunola Ogunseyi, and with my very good brother and friend Oriyomi Hamzat, and the entire Agidigbo FM staffs. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣíjú àánú wò gbogbo wa. Ọlọ́run tó rínú ẹ̀dá yóò tu àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí nínú. Well, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní láti arrest Madam Sílẹ̀kùnọlá fún ìdí méjì pàtàkì tàbí fún ìdí tó pọ̀. Àkọ́kọ́, láti yèbọ́ kò lọ́wọ́ àwọn tínú máa bí lábí sódì tí wọ́n á fẹ́ fìdájọ́ sọ́wọ́ ara wọn, tí wọn ò ní ro dídùn tó pilẹ̀.
Ìgbésẹ̀ yìí tó jẹ́ wípé àyọrísí ẹ̀ ni wọ́n fi dájọ́, and we can't blame anybody. We are talking of children, minors, àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò tí mọ nǹkan kan. Majority wọn ò mọ̀ túmọ̀ nǹkan tán wá ṣe ń bẹ̀ yẹn o, honestly. So àwọn tán bá sọ fún náà, bí kàyéfì ló ṣe máa jẹ́ sí wọn. Àsanpẹ́ fẹ́ lọ gbẹ̀bùn lásán ló lè wà lọ́kàn wọn. Irú ẹ̀bùn tán fẹ́ fún wọn, they don't know. So Madam Sílẹ̀kùnọlá Naomi, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò rọ̀ yín lọ́kàn, yóò tù yín nínú. Ọlọ́run ní fi ilé yìí bu yín. So like I said, bígi bá ń bẹ lẹ́yìn ọgbà kì í wó. Ẹ̀kọ́ ńlá ńlá lélẹ́yìí jẹ́ fún wa o. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ilé òní lé wa tọ̀nà ní nà wá wọlé. Àkàndá àlórọ̀ lẹ́nu bíi tejò. Ìwọ̀nba tí mo fẹ́ wá sọ náà nìyẹn láti sympathize pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn. Mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run nínú àánú ẹ̀ yóò mú ìpẹ́ burúkú kúrò lójú àwọn ọmọ yẹn, yóò wá ṣàánú fún wọn, yóò tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere. Àwa tá a wá jẹ́ òbí tí ọ̀rọ̀ yìí kàn, àmì kan tàgbà akọni ò lójú ẹkún. Bàbá sunkún fógún ọdún, ẹkún 20 ọdún ò jí ẹni tó ti kú. Bá a sì fọgbọ́n oṣù gbà àwẹ̀, àwẹ̀ 30 oṣù kò jí èrò padà o. Ẹ̀já bara jẹ́ mọ́ níwọ̀n. Anybody, everybody ló mọ̀ wípé ọkàn yìí, yeah, but kí la fẹ́ ṣe? Ní tí ò tí ì dé lọ́nà àbáyọ wà fún. Ẹ̀já gbà wípé bọ́lọ̀ ń ṣe sọ pé ó máa rí ni. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Ọlọ́run á dúró tì yín o. God bless you all.